Wo tí Adémọ́lá Adélékè ṣe nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sọ governor tó dánrú rẹ̀ wò ní gbogbo South West. Ẹ lọ wò wọ́n.
Pensioner ni mí, mo rẹ̀ ti wà lọ́sùn ti pẹ́. Ẹ má jẹ́ àtànra wa, Adeleke ń ṣe dáadáa.
Kí Tinubu 1 million support Àǹbọ̀ níbi tí kìíní ń lọ, ẹ̀yìn ẹ̀yẹ mi, ó ti kọjá bá a ṣe rò ó.
Governor Adeleke, ah, èèyàn ni yín o. You deserve permanent governor of Osun State.
Àwọn èèyàn rò pé Ọbásanjọ́ ń gbádùn, kò gbádùn ayé. Ọbásanjọ́ gbádùn ayé ilé jẹ́ kó mọ̀ ṣe léńgeléńge tí ṣe káàkiri yẹn. Tọ́básanjọ́ bá gbádùn ayé ní gbogbo ilẹ̀ Yorùbá, inú ilẹ̀ rẹ̀ ká máa wọ́ sí.
Tí ìbá ń ṣe bẹ́ẹ̀, màá ṣì wà lọ́gbẹ̀wọ̀n dọ́jọ́ yìí. Tí ìbá ń ṣe ọpẹ́ lọ́pẹ́ Gómìnà Adémọ́lá Adélékè.
Ní gbogbo gbà ẹ̀rí kò ní ń dààmú kiri tí ń wá àwọn èèyàn kiri, ta ní ń wọ́n Ọbásanjọ́? Tá bá sọ dáadáa kan bí kan, wọn ò ní fi sórí rẹ̀.
Ará kò yẹ gbà wá o, APC ò gbọ́dọ̀ wọlé o.
Adémọ́lá Adélékè àti wú fún ọ lónìí, yóò sì yóò tẹ̀ mọ́ ọ lára. Tí APC bá mọ̀ pé ìta àwọn gbé dání òdodo ni, ẹ tú Adémọ́lá Adélékè lẹ̀ pẹ̀lú candidate yìí.
Ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Lórí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tó máa wáyé lọ́jọ́ Sátidé yìí, níbi tí a gbọ́ pé àwọn kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ń gbáradì láti dájú kínní ọ̀hún bọ́lẹ̀, níbi tí a ti rí ẹnìkan tó jẹ́ senator tó ń sọ pé kí wọ́n yìnbọn pa wọ́n, tó ní pé báyìí bá rọ́mọ ẹgbẹ́ Accord pípa ni o, tó ti ń dákùkù lájà máwọn èèyàn, níbi tí àwọn kan ti káyà sókè lórí ètò ìdìbò yìí tó máa wáyé ìyẹn ní ọjọ́ Sátidé yìí. Ṣùgbọ́n ṣá o, àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ti jáde tán, wọ́n sì ti sọ wípé ntí ìbá àwùkórì àfi kí Adémọ́lá Adélékè kó padà wọlé lẹ́lẹ́ẹ̀kejì, nítorí pé wọ́n sọ wípé iṣẹ́ Adémọ́lá Adélékè ń tu àwọn lára gbẹ̀dẹ̀, àti pẹ̀lú pé wọ́n ní bí ọdún 12 èyí ni tí àwọn ẹgbẹ́ APC fi tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé kò sọ́nà àbáyọ, wípé onírúurú iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe náà ni wọ́n fi sílẹ̀ tí wọ́n ò ṣe o. Ṣùgbọ́n ṣá o, látìgbà tí ọmọ Adélékè ti wọlé, àwọn pẹ́ńsìnà sọ pé àwọn ń rówó, àwọn òṣìṣẹ́ tó yẹ kán gbowó oṣù ń gbowó oṣù, àwọn aráàlú sì sọ pé àwọn ń gbádùn Adémọ́lá Adélékè, wípé gbogbo ọ̀nà tó yẹ kó ṣe ló ṣe o. Tó túmọ̀ sí pé gẹ́gẹ́ bí gómìnà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní ojúṣe ẹ̀ ó ń ṣe é, àwọn sì gba títí ẹ̀. Gẹ́gẹ́ bí tọ̀rọ̀ kìíní ọ̀hún dé dúró báyìí, Adémọ́lá Adélékè àfi kẹ́kọ̀ọ́ kó sojú mímu fún un, torí bí àwọn èèyàn ṣe ń kọni re kì í. Lẹ́yìn èyí ó náà ni bàbá àṣà wá jáde lórí kìíní ọ̀hún wípé Adémọ́lá Adélékè ó jáwé olúborí, nítorí pé àwọn ará Ọ̀ṣun gba tiẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn fọ́nrán sì jáde lórí rédíò níbi tí àwọn kan ti ń sọ wípé Adémọ́lá Adélékè làwọn ń fẹ́. Ẹni tó sojú àwọn APC lórí rédíò ọ̀hún ojúmọ̀ tí kò ń bẹ̀ ni, nítorí pé ó wá sórí rédíò láti sọ fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n lọ dìbò fún Àǹbọ̀, kí Àǹbọ̀ kó sì di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ó sì wá láàánú pé gbogbo àwọn tí wọ́n pè sórí rédíò ọ̀hún lọ́jọ́ náà, wọ́n ní pé kí Àǹbọ̀ kó má wulẹ̀ dààmú ara ẹ̀ o, wípé Adémọ́lá Adélékè làwọn ń fẹ́ lẹ́ẹ̀kan sí i. Tó bẹ́ẹ̀ gẹ́ tínú fi bí ẹni ọ̀hún wípé irú àwọn èèyàn wo náà ń pè sórí ètò yìí, kí wọ́n tiẹ̀ gbà tọ́ tàwọn dámì díẹ̀ yìí àwọn APC. Ṣùgbọ́n ṣá o, wọ́n làwọn ò fẹ́ tẹ́ APC. Bàbá àṣà wa sọ nínú fọ́nrán tó fi hàn wá tí wọ́n ti sọ wípé tí Accord làwọn ṣe, ìyẹn ẹgbẹ́ Adémọ́lá Adélékè, níbi tí bàbá àṣà ti wá ní pé bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, àfi káwọn súre fún Adémọ́lá Adélékè. Wọ́n sì súre fún gbogbo ọmọ Ọ̀ṣun ló sì tẹ́wọ́ gba kínní ọ̀hún. Wọ́n wá fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá níbi tí a rí àwọn èèyàn tán ti ń jẹ́rìí. Ṣùgbọ́n ṣá o, wọ́n níbo gan ni ẹ̀rọ àríkẹ́ fẹ́ fojú ara ẹ̀ sí nígbà tí Accord bá wọlé, ìyẹn gómìnà tó wà ń bẹ̀ báyìí Adémọ́lá Adélékè tó wá padà di gómìnà, wípé kí ni ẹ̀rọ àríkẹ́ fẹ́ ṣe báyìí o? Torí ẹ̀rọ àríkẹ́ ní sọ wípé kò ṣeé ṣe fún gómìnà yìí èyí tó wà ń bẹ̀ Jackson wípé kó padà síbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Kí wá ló máa jẹ́ àtúbọ̀tán ẹ̀rọ àríkẹ́? Kí ló máa jẹ́ àtúbọ̀tán àwọn ọlọ̀tẹ̀ gbogbo? Tọ̀ wọ́n fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá. Ọwọ́ ajẹ́gbẹ́ àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí ẹ̀yin gbọ́ wá pé ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ̀ káà náà ó sì bá yín dọ̀rẹ̀. Ẹ wá mọ́ gbàgbé o láì tẹ̀wé pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kúrò ní ọmọ àrùn yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹ jẹ́ ṣíà ẹ̀ ibi tí ètò ìdìbò èyí ò ní tó máa wáyé lọ́jọ́ Sátidé nípínlẹ̀ Ọ̀ṣun dé dúró báyìí, ó náà lábùyín gbọ́. Ẹ jẹ́ ṣíà ẹ̀ social media wípé àwọn kan tiẹ̀ ti ń lérí o wípé àwọn pa gbogbo ọmọ ẹgbẹ́ Accord èyí tó bá lọ dìbò ń bẹ̀. Báwo ló ṣe yí lápá ọ̀dọ̀ yín? Ẹ jẹ́ máa bẹ́tò òun bọ̀, ẹ jẹ́ ṣíà ẹ̀, ẹ tẹ subscribe button síbẹ̀ kẹta ago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ tú Adémọ́lá Adélékè lẹ̀ kẹwàá wo bò ẹ kò lè tó aago 12, kò lè tó aago 12 tí gbogbo àgbáyé fi mọ̀ kí Démọ́lá Adélékè ní congratulation, even kí Tinubu 1 million support Àǹbọ̀ níbi tí kinní ń lọ. Ẹ̀yin ẹ̀yẹ mi, ó ti kọjá bá a ṣe rò ó, nǹkan ti kọjá bá a ṣe rò ó gidi gan. Wọn ò gbọdọ̀ dán nǹkan wò nípínlẹ̀ Ọ̀ṣun pé wọ́n yìí bò ní o, àwọn fẹ́ kún bò ní o, àwọn fẹ́ jápò tí gbé ní o, àwọn fẹ́ pààyàn ní o. Ìgbélé tó lérí pàwọn pààyàn kiri tọ́sán lérí àpààyàn àpààyàn, wọ́n fi ń dẹ́rù báyìí ni. Wọ́n mọ̀ Torí ẹ̀ mo ṣe sọ pé ẹ ṣe dáadáa, ẹ̀yin ènìyàn wa tẹ́ ẹ̀ ń ṣòṣèlú, ẹ ṣe dáadáa. Torí ẹ̀ ni mo ṣe máa ń pariwo bàbá Bọ́lá Ahmed Tinubu gbogbo gbà, nítorí pé ẹ̀kọ́ kan tí bàbá ò tí ì ní nínú ìrìn àjò ayé wọn, bọ́lá ṣe bọ́ ṣe kàǹkà tí wọ́n góńgó tó láyé ní kéèyàn ṣàfojúkú ohun nǹkan wípé eléyìí ẹja mójú náà kò ń bẹ̀. Bàbá ò ní ó jẹ́ iní. Ìkejì, kéèyàn ó wo nǹkan pé á mo ju kíní lọ, àwọn èèyàn mi ni, jẹ́ wọ́n sì fẹ́ nu wọn, jẹ́ wọ́n yọ̀ sí mi lọ́rùn. Bàbá ò níyùn, bàbá ò ní. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan ni fúnlẹ̀ Yorùbá pé ní agbójú okùn lé ò jẹ́ ní agbá. Ọbásanjọ́ ti ṣerú rẹ̀ rí. Kí lè rè tó àwọn èèyàn rò pé Ọbásanjọ́ ń gbádùn, kò gbádùn ayé. Ọbásanjọ́ gbádùn ayé, ìní jẹ́ kó mọ̀ ṣe léńgeléńge tí ṣe káàkiri yẹn. Tọ́básanjọ́ bá gbádùn ayé ní gbogbo ilẹ̀ Yorùbá, inú ilé rẹ̀ ló yẹ ká máa wọ́ sí ní gbogbo ìgbà. Ẹ̀rí kò ní ń dààmú kiri tí ń wá àwọn èèyàn kiri, ta ní ń wọ́n Ọbásanjọ́? Tá bá sọ dáadáa kan bì kan, wọn ò ní fi sórí rẹ̀. Torí ẹ̀ la ṣe ń sọ fún gbogbo èèyàn alágbára, ẹ má ti torí orí òkèèrè tẹ́ fẹ́ kó máa pọ́n gbogbo ìgbà. Ẹ máa nígbàgbọ́ pé ẹ̀kọ̀ọ̀kan yóò máa wá bí àwẹ̀ bí àwẹ̀. Tí ẹ bá lé nǹkan tẹ́ ẹ bá bá, tẹ́ ẹ bá wá rí pé tẹ́ ẹ bá fagbára lé, yóò para lé yín lára. Ìbá better kí yọ̀ǹda nǹkan náà kó máa bá tiẹ̀ lọ ju ara lé yín tẹ́ wàá máa rí nù payín kéke nítorí pé ẹ fẹ́ rìnrìn àjò ayé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ táwọn èèyàn ò kọ́ rèé tá à ń try láti sọ̀rọ̀ lé lórí tí ò yí ọ̀pọ̀lọpọ̀. Inú mi máa ń bàjẹ́ tí n bá rí ọmọ Yorùbá tí ò lákòyawọ́, tí ò ní àmójúkúrò nǹkan. Inú mi ò kí ń dùn, máa ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi. Torí ẹ̀ ló máa ń jẹ́ kọ́rọ̀ yìí wá sí mi lọ́kàn ní gbogbo ìgbà. Ẹ̀yin ẹ wo bí tá a bá ọ̀rọ̀, ẹ wo orú tí Adémọ́lá Adélékè ṣe nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sọ governor tó dánrú rẹ̀ wò ní gbogbo South West. Ẹ lọ wò wọ́n, Dubai kankan náà lọ ń kọ́lé sí. Ìyẹn fún mi ní ìròrí wípé àṣetá bá bìyàn nílé ọlá, àṣẹ ọlá mọ́ hàn lára arú ẹni bẹ́ẹ̀ tó bá bára rẹ̀ nípò ọlá again. Ilé ọlá tó ti bí Adélékè, ó sì jẹ́ kí ó sì hàn nínú ìrìn àjò ayé rẹ̀. Kò ṣe wàdúwàdù, ọlá òjọ́ lójú, ọlá tó bọ́ sí lẹ́nu ó tó pọ̀ jáde sáwọn tí ò ní rárá. Ìta irú àwọn èèyàn báyìí là ń fẹ́ láwùjọ wa, irú wọn là ń fẹ́ láwùjọ wa. Ẹ wo ibi tí kinní yẹn ti lọ wá, àsọdọ̀ àwọn Adélékè ló wà. Ìtìrẹ ilẹ̀ Yorùbá ń wá láti ọdún yìí. Ìmọ́lẹ̀, orúkọ ro Adémọ́lá púpọ̀. Ìmọ́lẹ̀, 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 aṣọ yàtọ̀ sókùnkùn. Aṣáwọn òkùnkùn bírímù bírímù là ń kó kiri láti ọdún yìí tá à ń pè léèyàn. Àwọn òkùnkùn bírímù bírímù, àwọn afẹ́nijẹ́ má fi ayọ̀ tí fúnni lóko òdí ọ̀pẹ́rọ. Ah, Adémọ́lá o, ọ ti rúre lágbára lọ́wọ́ Elédùmarè, ọ tún sọ ọ́ rí lágbára Ọlọ́run ní 2030. Eléyìí ọ ti mú jẹ. Mo fi dá ẹ̀yin ènìyàn mi lójú lórí ìkànnì yìí, Adémọ́lá Adélékè ti jáwé olúborí.
Ẹ̀yin èèyàn, mo ti rí fídíò bíi tí Senator Fádáhùnsí ti sọ wípé pípa nìkan máa pa gbogbo àwọn Accord member títí tán máa fi ṣe election. Wọ́n dẹ̀ ní wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. I have to message someone wípé, "How far? Hope you are fine." Lẹ́ni yẹn ní wípé wọ́n yin ìbọn gidigidi gan ní ọ̀dọ̀ òun, pé ọwọ́ ọ̀rọ̀ lẹ́ni ìbọn tó dá. According to the person, ó nígbà tó ń bá jáde báyìí, ó ní wọ́n kàn sọ ni pé wọ́n ti pa àwọn èèyàn lọ bí ẹran. Why, why all this? Ẹ gbọ́ lẹ́nu wọn.
Tí a bá tún gbúrò Accord kankan nílé sàmbí. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ record mi ò kẹlẹ sọ ní ìlú. Ìgbà tá a sọ, a ní fìlà burúkú dáńdé, fìlà yellow, fìlà jọ́ndísì, fìlà ẹranko, ẹranko ló pààyàn. Èló ló ti rí tí APC pa? Àbẹ́yìn ẹ̀yìn kọ́ ní gbogbo àwọn tó ń pa yìí. So àti dé, àti wá sọ fún yín.
Títí dọjọ́ ìbò tí a bá rí wọn, pípa ni o. Àwọn ò lè máa wò.
Ṣé ẹgbọ́n tán sọ? Wọ́n ní wípé ẹ lè máa record àwọn o, àwọn òkè ẹ̀. Wọ́n lẹ́ni bọ́dì tán bá rí nínú àwọn Accord member tán máa títí tán máa fi ṣe election, wọ́n ní pípa ni. What kind of heartlessness is this? Irú èèyàn wo rèé? Torí election, ẹnì kan máa pa àwọn èèyàn. Mo ń wo comment section fídíò tí mo post lẹ́ẹ̀kan, ẹnìkan ní wọ́n pa èèyàn mẹ́rin ní àdúgbò àwọn ẹ. Oríṣiríṣi wá ń ṣẹlẹ̀, different kind of comment. Wọ́n ní wọ́n pa oríṣiríṣi èèyàn lánàá. Ah, irú èwo leléyìí náà?
Ètò ìdìbò tó fẹ́ wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ fún yín làbárè kan. Gbogbo bí tá a dé kọ̀rọ̀kan dún ní o, iléeṣẹ́ ní o, èèyàn la bá parí lẹ́gbẹ̀ẹ́ títí ló tẹ, kò sẹ́ni tẹ́ bá sọ̀rọ̀. Tọmọ Adélékè ni wọ́n ń ṣe. Mo wá jókòó títí títí, mo wá wo ọkùnrin tí wọ́n pè ní Adémọ́lá Adélékè níjọ́ kìíní àná tá a campaign against ẹ̀. Tẹ́ ẹ bá wò ó títí tá oníjó ní kò ní kankan ní ọpọlọ, àṣẹni tí ò dá táyé fojú rí náà, àṣọ onígi tó tọ́. Iṣẹ́ tí Adémọ́lá Adélékè ṣe, kò tí ì sí gómìnà tó ṣe irú rẹ̀ rí nípínlẹ̀ Ọ̀ṣun. Torí ẹ̀ làwọn èèyàn ṣe fẹ̀mí wọn lélẹ̀. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ máa pe àwọn tí ń kóra wọn lọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Over 32 governors ní ń bọ̀ wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí ìbò Saturday. Mo dẹ̀ sọ kinní kan, ẹ̀yin ènìyàn mi, ẹ rí i pé ẹ̀kọ́ tí ń fojú múmú hàn. Nígbà kan sọ pé ẹ̀kọ́ fojú múmu, nísìnyí ẹ̀kọ́ tí ń fojú múmu hàn. Nípínlẹ̀ Ọ̀ṣun, nǹkan yan lọ́wọ́, pẹ́pẹ́ yóò gbọmọpọ̀n níjọ́ Saturday. Àwọn èèyàn fẹ̀hónú hàn gan, àwọn èèyàn jáde tán, wọ́n múra. Ẹ mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun yàtọ̀, mo ti sọ fún yín, ó yàtọ̀ sí gbogbo ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe rí tó dákẹ́ wọ́ọ́rọ́wọ́ yẹn, ìlú tó le ní nǹkan kí nípínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ni orírun ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀ ti rí ìlú tí ń jẹ́ Ibà, tí irú rẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́. Ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀ ti rí ìlú tí ń jẹ́ Ìkòyí, tí irú rẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́. Ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀ ti rí ìlú tí ń jẹ́ Ìkòyí, ẹ̀sà ti dákọ̀ Ìkòyí. Ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀ ti rí oríṣiríṣi ìlú tẹ́ máa bá pàdé láwọn ìlú míì. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni, nítorí ìlú àtọlẹ̀dọ́lẹ̀ ni. Tẹ́ bá rí Ẹ̀rìn Ilé, ẹ máa rí Ẹ̀rìn Ọ̀ṣun. Tẹ́ bá rí ọ̀bà, ẹ máa rí ọ̀bà odò, ẹ máa rí ọ̀bà alé. Bó ṣe wà nù, bó bá ṣe wà lọ́ṣun ló wà lóńdó, bó ṣe lọ káàkiri nù, different different. Tẹ́ bá ti ń rí ìlú kan, ẹ máa rí kejì. Tẹ́ bá rí òwú kan, ẹ máa rí òwú kan níbì kan. Ọ̀ṣun lòwú wà, òwú wà wà káàkiri ilẹ̀ Yorùbá. Òwú ń bẹ ń Kwara. Bẹ́ẹ̀ náà tẹ́ bá tún dé ilẹ̀ Ẹ̀gbá, ẹ bówú ṣe lọ káàkiri nu. Ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ ti rí ìlú tí wọ́n ń pè ní Ẹ̀rẹ̀ tabako lẹ́rẹ̀, ìlú wo la máa ń kànáà tó náà ní Ìwòyè, Ìwòyè Ìjẹ̀ṣà. Tẹ́ẹ̀tún bá ìlú tó ń jẹ́ Àgọ́ Ìwòyè pàdé. Tẹ́ ẹ bá tó wá dé àgbègbè kan ní Kwara, ẹ̀ tó bá ìlú kan tó ń pè ní Ìwòyè. Bí Ìwòyè ṣe wà níjẹ̀bú ló wà káàkiri. Bẹ́ẹ̀ ṣe máa rí nu. Ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀ ti máa rírú ẹ̀, tẹ́ ẹ máa rí kejì rẹ̀ ń bò míì. Lẹ́ẹ̀fì mọ̀ pé lódodo orírun nílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́, orírun ni. Ibẹ̀ wá kọ́ là ń lọ lónìí. Tí APC bá mọ̀ pé ìtàwọn gbé dání òdodo ni, ẹ tú Adémọ́lá Adélékè lẹ̀ pẹ̀lú candidate yìí. Ẹ má ti torí pé Tinubu máa dó tàwọn èèyàn, àwọn wùrùwúrú tó di ànsà. Tó bá yá, ẹgbẹ́ ó padà regbé, ẹgbẹ́ ó padà regbé, ẹgbẹ́ ó regbè. Níjọ́ kan, àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin. Bẹ́ẹ̀ ni, Ìjọ kan ń bọ̀ tí inú dilẹ̀ lẹ́yìn asusu jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá wá nírú àwọn ìgbàgbọ́ yìí kò ní máa fi agbára tó ní sábúrú sáwọn èèyàn rẹ̀, pàápàá jùlọ. Màá fi àwọn àpẹẹrẹ kan hàn yín, ṣùgbọ́n kí n tó máa fàpẹẹrẹ hàn yín, ẹ jẹ́ ti fàpẹẹrẹ hàn yín náà kí wọ́n á fi ohun fá kan lé lórí.
Hello, hello sir.
Hello, Dikola, kí lórúkọ yín, láti bó lẹ ti ń pè?
Yà á kú ètò.
Ẹ ṣeun, Ọlọ́run ètò.
Oyèkúnlé Adéwálé lórúkọ mi.
Oyèkúnlé Adéwálé.
Bẹ́ẹ̀ni.
Láti ìlú wo?
Mò ń pè láti Lagos State, Èkó ni mi ti ń pè yín.
Èkó lẹ ti ń pè wá?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo? Sọmọ Èkó gangan ní ni?
Mo kì í ṣe ọmọ Èkó bọ̀, mo ti pẹ́ lẹ́kọ̀ọ́ bọ̀, ọmọ Ìkirè gangan ni mí.
Ọmọ Ìkirè gangan lẹ́yìn.
Ọmọ Ọ̀ṣun State ni mí.
Ẹ̀yin lẹ mọ̀ sọ pé ń bọ̀ yìí.
Ta ló sọ fún yín pé òun bọ̀ bọ̀ síbo?
Bùrọ̀dá yín kan tó náà ń bọ̀ pé.
Ṣé bọ̀dá Bánjí, ẹ fi bọ̀dá lẹ́yìn tí wọ́n kàn fẹ́ waste owó ni. Kí náà mú wá sí Ìkirè yẹn gan? Ìkirè yẹn gan, ọmọ Ìkirè mélòó làwọn ti sọ dèèyàn? Ìlú yẹn, ìlú tí wá yẹn, Ìkirè, ọmọ Ìkirè mélòó làwọn ti sọ dèèyàn? Ẹ bí wọ́n nà. So no, we don't need that.
Ẹ nídìí wọn.
Yes, APC ti rule Ọ̀ṣun yẹn for 12 years or so. So kí ni tó mú wá? Kí náà mú wá? Kí lẹ́yìn kan pínwó láàrin ara wọn? So man Adeleke àbí ìmọ́lẹ̀ àbí ìmọ́lẹ̀ àbí kíní tó dẹ̀ ń ṣe yìí, ẹ jẹ́ ká tó tì lẹ́yìn man ìmọ́lẹ̀ yẹn. Man is doing fine.
Dájúdájú báyìí, ìmọ́lẹ̀ lẹ fẹ́ ṣe.
Ìmọ́lẹ̀ all the way. À ń bọ̀ wálé wá dìbò. Bá ṣe wálé léyà yẹn la ṣe máa team wa. Ìkírè lèmi, kò sí anybody fẹ́ ṣe, a máa dìbò fún mọ́lẹ̀, so kò sí anybody fẹ́ ṣe.
Nínú ìlú yín, ọmọ ní ọmọ ẹni èsèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kán fi. Ọ̀dà, ẹ bá àwọn aráàlú sọ̀rọ̀, àwọn aráàlú tí ń gbọ́ yín, ẹ bá wọn sọ̀rọ̀.
Gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ mi, advice tèmi ni pé ẹ má tún padà lọ bá wọn, ẹ má jẹ́ kí a padà lọ sí ìdí ebi àbí báwọn náà ṣe ń sọ. Ẹ jẹ́ ká tẹ̀lé ẹni tó fẹ́ràn wa yìí. The man is working, ó ń ṣiṣẹ́ torí èmi àti yín, ó ń ṣiṣẹ́. Kò dàbí àwọn tó máa pawó tó máa pínwó. Get you understand bẹ́ẹ̀ yẹn? So ìmọ́lẹ̀ love everyone, so let's support him. So no problem. People are going to vote him. Second term is sure.
Ọ̀dà, ẹ ṣeun. Ilẹ̀kẹ́ di ọmọ ẹlòmíì.
Tí di ọmọ bá dáa nìyẹn. Ọmọ tí ò nídìí, ṣé kí n gbé ìlẹ̀kẹ̀ kí n lọ waste owó ìlẹ̀kẹ̀ ni? Come on, gbogbo bẹ́ẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ kọ́ lè lè abẹ́ dìbò sẹ́. Ẹ jẹ́ kí August 15 kan nìyẹn ni. À ń bọ̀. We gonna vote him, we gonna vote ìmọ́lẹ̀. So olóòtú, ẹ tó máa ṣiṣẹ́, a máa ń follow yín Adigun. A máa ń follow yín àwọn.
Ọ̀dà, ẹ ṣeun, ará Èkó la gbà.
Dákun, bẹ́ẹ̀ bá pè, ẹ ṣe ń pápápá, ẹ dákun yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ta ló wà ń bẹ̀? Ọ̀yá, ọ̀yá.
Ó máa ṣe eré ogún iṣẹ́.
Ẹ ṣeun.
Mo kí bàbá tó wà lórí ètò. Wait for your turn. Dúró de àsìkò rẹ. Ní àsìkò tá a wà yìí, pensioner ni mí. Mo rẹ̀ ti wà lọ́sùn ti pẹ́. Ẹ má jà á tanra wa. Adélékè ń ṣe dáadáa. Ìsọdún ọ̀dà ìlọ̀rọ̀ gbà ń ṣèlú. Kí ó bá lọ́dún 4 ẹ̀ yóò kúrò ńbẹ̀. Ẹ máa padà bọ̀ sáyé táwọn aráàlú bá gbà yín.
Ẹ kú ètò.
Ẹ ti já sọ́rọ̀ òṣèlú.
Ọlọ́run máa fún ṣe máyìn níjọba àdíṣe ní bàjẹ́. Ẹ dákun, Honourable Baniki. Ẹ ibi ìlú ó ṣe dáa ni ẹ mú ní kókó ni ẹ mú lọ́kùnkúndùn. Gbogbo ilé ìtẹ́ ẹ ṣe yìí kò lè gbé yín débì kan o. Ẹ ṣe bí ló ṣe dáa ni ọmọ Ọ̀ṣun kankan náà jọ ní gbogbo wa o. Ẹ ti gẹ́ẹ̀tì báyẹn. Ẹ ronú ẹ pìwàdà o.
Kí lorúkọ yín? Ẹ dákun, ẹ dábọ̀, bẹ́ẹ̀ bá pè wọlé mi ní fẹ́ ọ̀rọ̀ àlùfànṣá. 005816 2, ẹ bá ń gbé láti bí ká gbà pọ̀ ká sọ. Hello. Ẹ ṣeun.
Ẹ pẹ́ tó sá, orúkọ tèmi ní ìwà rẹpẹtẹ láti lè gbà. Mo kí Bani tẹ gbé wa. Ẹ wọ́n ní ẹ tó bá máa ẹ tó ń lùlùkúlù náà, ẹ tí ó jòsí òní bá àwọn tó jó kíjó. A mọ̀ pé gómìnà wa ń ṣe takuntakun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èmi ó sọ lóṣèlú torí mo mọ̀ pé ó tó ẹ̀bá láti ní sí pé ó jẹ nínú ìṣèjọba Adeleke kò sì jẹ́ bẹ́ẹ̀. Ẹ ra máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yín gẹ́gẹ́ ń sọ̀rọ̀ tó ti jẹ́ káwọn èèyàn tó mọ kórìíra ẹgbẹ́ yín. Ẹgbẹ́ ètò.
Paniki ọ̀ya.
Bàbá wa Arẹ́gbẹ́ṣọlá láti ìlú Iléṣà, irọ́ lẹ̀ ń pa, mo mọ̀ yín, olóṣèlú ni ẹ̀ ń jẹ́ nù ìjọba yìí. Gbogbo ń tà ń wí yìí tí ò bá dá ń bẹ̀ lẹ́ sọ.
Ẹ̀ ń sọ pé wọ́n ń pa ọmọ ẹgbẹ́ yín, àwọn tí wọ́n ní ká dúró dàsìkò wa, ẹni pensioner lẹ́yìn. Tẹ́yìn bá wà nínú àwọn unbonded pensioners, ẹ máa gbọ́ bẹ́yẹn. Láti 2016 till date, owó wo ni wọ́n san fún yín? Àwọn yẹn ń pariwo lójoojúmọ́. Ara àwọn tí wọ́n pè yín sẹ́yìn tán dá ti yín san, tí ẹ̀ ń fìyà jẹ àwọn tó kù, inú ẹ̀ lẹ́wà o. Igbákejì Àyìndé nìyí o. Gbogbo ẹ̀ ni mo fi ẹnu sọ lórí afẹ́fẹ́ yìí. Ẹ ti gba ti yín, àwọn tí ò rí tí wọ́n gbà ń kọ́ tọ́dẹ̀ ń pariwo pé wọ́n ti gbà. Bàbá mi Michael láti ìlú Òṣogbo, ẹni ẹ fẹ́ àtúntò lóṣogbo. Bàbá bẹ́ẹ̀yàn bá fẹ́ dúró níwájú bàbá mi àtọ́jọ́ Òṣogbo nísìn, ẹ̀dẹ̀ ni ó gbé wa, abẹ́rẹ́ ẹ̀dẹ̀ ni, gbogbo ẹ̀ ní ó yí padà. Òṣogbo ní kápítà lóòótọ́, làwọn ìlú kan bá yín tán, ṣùgbọ́n ẹ̀yin lọ́lọ́run gbé fún.
Hello. 00581, ẹ̀já gbé ìpè kan sí kọ́yọ̀ Honourable Bade Falade kí wọ́n fulẹ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n bá bọ̀. Ẹ̀ ló ta ló wà ń bẹ̀ ṣe ń pápápá, ẹ dákun.
Hello, Mr. Joshua.
Ọ̀ya, kí ló kọ́ ìwọlẹ̀ tí ń pè wá? Hello.
Ọ̀sẹ̀ tó dé ló ń sọ̀rọ̀ láti Òṣogbo.
Ọ̀ya o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn tẹ́ ẹ gbé wá, ọ̀dà bíi ará oko tó fọlọ́pàá máa ra lé lọ́rọ̀ wọn. Wọ́n tó kára lé lọ́gbọ́n ni ẹ̀yẹ fi hàn bẹ́ẹ̀. Kò sí ìrẹsì àlejò tó lọ ní ìtumọ̀ lójú wa mọ́.
Ẹnì sọ lórí ọ̀rọ̀ yìí.
Níparí ọ̀rọ̀ mi sórí, tá a bá ní kíjọba kan bẹ nílùú.
Sí àlejò mi, mo sọ o, ẹ rí pé ẹ ti. Ẹ ló ẹ ti wà ń bẹ̀, ọ̀ya, ẹnì sọ ń bẹ̀.
Ṣe rí àwọn tẹ́ ẹ máa ń gbé wá yìí, bí ìgbèyàn fàsìkò ṣòfò ni, gbogbo èèyàn mọ ibi tán ń lọ, à ń bọ̀ gan ò lè wọlé ń tirè.
Ọ̀rẹ́ mi, sórí tá a bá ń ṣerú ètò báyìí.
Ṣé ẹ gbọ́n tí wọ́n wí?
Àní sẹ́yìn, tá a bá ń ṣerú ètò báyìí, àwọn olórí pípé ni ẹjẹ́ wọn máa pè wọlé.
Rárá o, rárá.
Ẹ farabalẹ̀.
Ẹ sórí gbarú ọ̀rọ̀ yìí láàyè.
Ẹ sórí Ẹ sórí.
Rárá, rárá o.
Ẹ ọ̀dà.
Ẹ rí i pé a sí ojúpò lẹ̀. Ṣé ẹ̀rọ mi mo fi gbà pé ẹ̀rọ iléeṣẹ́ ni ó pè lé lórí ni ó pè sí.
Gbọ́, gbọ́, sórí tá a bá ń ṣerú ètò yìí, lóòótọ́ àwọn olóṣèlú, mo sọ fún ọ pé ìlú ti dá sí iye tó dá sí.
Gbogbo ìpè tó wọlé
Àní mo sọ fún ọ pé ìlú ti dá sí iye tó yẹ kó dá sí.
Ìkan ti rárí wọlé.
Ọ̀yà.
Ẹ ló ta ló wà ń bẹ̀? Ẹ káàsán o.
Hello, ẹ káàsán o.
Ẹ ṣeun.
Orúkọ mi ni Alhaji Nureni Adélákin láti ìlú Ẹdẹ.
Ẹ nìṣó ń bẹ̀.
A kí àlejò tá a gbé wá.
Ẹ tètè ṣe ń pápápá, ẹ dákun.
Ẹ má bínú. Tíyàn bá ń parọ́, ó yẹ kó náà mọ̀ pé ó ló ń pa. Ọ̀nà ibùbá Adébáládé, àwa mọ̀ wọ́n dáadáa ní Ẹdẹ. Ilé epo wọn làdí máa ń ṣe fàájì dáadáa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ẹ rí ìjọba Adeleke, àwọn náà mọ̀ pé ó pàfọ́ọ̀mù. Ṣùgbọ́n wọ́n ń wá gbogbo ọ̀nà láti confuse aráàlú ni. Àwọn èèyàn sì ti gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ ibi tí ń lọ. Kán má wulẹ̀ máa wéèsì táìmù àkókò iléeṣẹ́ réèpù àti gbogbo wọn, kán lọ jókòó jẹ́ lẹ́yìn.
Ẹ tètè ṣe ń pápá.
So for those of you that is coming to my DM and commenting that I should post part 3 of this interview, so this is it. Governor Adeleke, ah, èèyàn ni yín o. You deserve permanent governor of Osun State. Very nice man. Ẹ rí pé wo, watch to the end, like, comment and share.
Ẹ̀yìn tí èmi rán àwọn ọmọ kan wá fọ́ poultry ẹ̀gbọ́n bàbá mi. Ah, so ẹ̀yin ní kòkòrò tó wà ń di ẹ̀fọ́ látọdún 4 àtòṣù 7 tí àdẹ̀jọ́ ń sá káàkiri sásọ̀tún sósì. Ha, mo kàn rántí ni tọ́lọ́pàá yẹn sọ fún mi pé ẹnìkan wá, ó wá sanwó ẹ̀mí mi pé irú kọ́lọ̀ mọ́tò báyìí ló gbé wá. Ah, mo kàn rántí ni, mo ní àwọn ni. Mo kàn rántí kọ́lọ̀ mọ́tò wọn àti plate number mọ́tò wọn. Ah, ìrọ́ ló ń bà mí. Ìyá mi àti bàbá mi lọ́jọ́ yẹn. Ah, adájọ́ ní òun ti mọ táwọn fẹ́ mọ̀ náà nìyẹn. Ìdájọ́ òun rè kí èmi àti ọmọ yẹn, òun dájọ́ fún wa pé kán lọ yẹgi fún wa, kán lọ pa wá títí tẹ́mi fi bọ́ lẹ́nu wa. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìyá mi rí nǹkan oṣù rẹ̀ lẹ́yìn nínú kóòtù yẹn, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà lára ìyá mi, ó sì ṣubú nìyẹn.
Ọmọ kan ṣoṣo tó ń bí.
Mi ò lẹ́gbọ̀n mi lábúrò.
Báwo lè jẹ́ ṣe ní dà lára wọn?
Bọ́n lè faint nìyẹn. Báwọn ọlọ́pàá ṣe, àwọn wọ́dà praise bọ́n ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n ti fa aṣọ dúdú sí mi lójú nìyẹn, wọ́n fi sọmọ kejì náà ń tà mọ́mọ́ nìyẹn. Mo kàn ṣáà ń gbọ́ ariwo táwọn èèyàn ń pariwo pé ìyá yìí ti kú, ìyá ọmọ mi mọ̀, ẹ mọ̀ wọ́n ṣì wọn, ẹ mọ̀ gbé wọn, ẹ̀jẹ̀ gan ló ṣe ń dà lára wọn yìí ó, kíní kan kíní kan.
Ọmọ kejì ó ti lárùn ọpọlọ láti station ká tó dé SARS. Gbogbo ọdún 4 tá a fi wà nínú prison àtòsùn 7 yẹn, ó ti ya, ó ti lágànná, kò sí kankan tó yé tó mọ̀mọ́. Bọ́n ṣe gbé wa láti kóòtù yẹn nìyẹn ní Ìkìrun lọ́sùn, bá ti dèrò Abẹ́òkúta nìyẹn, torí pé ẹni tó bá ti dẹ́jọ́ kú fún nípínlẹ̀ Yorùbá ń bì, Condemn, ẹ̀wọ̀n 2 péré lẹ́ni yẹn wọ́n lè gbé lọ.
Condemn nìyẹn.
Ẹni kan gbé lọ Abẹ́òkúta àbí kan gbé lọ sí Kirikiri, torí bẹ́ẹ̀ ni àwọn machine tó fi máa ń yẹgi fún yàn yẹn, ibẹ̀ ló wà. Wọ́n ṣe gbé wa lọ nìyẹn. Mo wà ń bẹ̀, wọ́n fi mí sí dark cell, bí yàrá tí ó mọ dúdú yẹn náà máa ń fáwọn tó bá dájọ́ kú fún. Bọ́sàn lẹ̀wà ní báàrọ̀ ní balẹ̀ ní ẹ̀ lè mọ̀ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn gẹ̀ lè rí náà rí. Títí mo wà ń bẹ̀ fọdún 2 àtọjọ́ 11 kó tó di pé wọ́n wá ṣe mi jáde lọ́jọ́ kan. Wọ́n ní kí wọ́n máa gbé mi lọ ẹgbẹ̀ wọn Kirikiri, pé wọ́n transfer àwọn èèyàn bẹ̀ lọ ní Abẹ́òkúta lọ́bẹ̀. Ìgbà tí mo jáde síta nínú sẹ́ẹ̀lì yẹn, bí wákàtí 3.5 jù bẹ́ẹ̀ lọ ni mo fi nàró, tí mo fi ń try láti ríran dáadáa, tí mo bomi sójú mi fi ṣe kì í ṣáà tiẹ̀ fi lè rí bí ríran pé mo ti kúrò nínú dark cell yẹn. Láì dèrò Kirikiri lọ́jọ́ yẹn nìyẹn tí gbé mi lọ gbà wọn Kirikiri. Kirikiri yẹn ni mo wà fún ọdún 8 ni mo lò ní Kirikiri. Wọn lápapọ̀ rẹ̀ fi jẹ́ ọdún 14 nínú ìrìn àjò yìí, kó tó wá di pé Ọlọ́run wá lo òṣèré orí ìtàgé kan wọ́n máa ń pè ní actress Dr. Abiola Adébáyọ̀, Talk to Be, tó wá gbé ọ̀rọ̀ yìí jáde lórí social media through màmá kan tó máa ń pè ládéṣẹ́wà, màmá Adéṣẹ́wà Kóka. Eléré orí ìtàgé ni màmá yẹn náà, ṣùgbọ́n àwọn wá jẹ́ èèyàn tó máa ń ní àwọn èèyàn tó máa ń wá sínú ọgbà ẹ̀wọ̀n, tó máa wá ń ṣàánú fáwọn ẹlẹ́wọ̀n, tó máa wá ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ibẹ̀ nìyá yẹn ti gbọ́ ọ̀rọ̀ mi. Kí ni mo ti ṣe tó gbé mi dọ́gbà ẹ̀wọ̀n? Wọ́n ládìí àtẹ̀yìn ni mo gbé tó fi dájọ́ kú fún mi, mo ti lọ́dún 14. Áá, ó dẹ̀ jó òótọ́. Ọba pa àwọn prison authority yẹn, ẹ bá wò wí ọmọ ẹsẹ̀ lóòótọ́ ni wọ́n nìkan tí mo ṣe nìyẹn. Ìyá yẹn ló wá gbọ́rọ̀ yẹn jáde lọ sọ fún actress Adébọ́lá Abíọ́lá Adébáyọ̀.
Abíọ́lá.
Oríyọmí.
Ọ̀rọ̀ tí ò sí pẹ́ yẹn sọ yìí.
Ọdún kan àbọ̀ yìí náà ni. So òní ò jẹ́ Mo ṣẹ̀ṣẹ̀ jáde ni, mo ṣẹ̀ṣẹ̀ ń lo ọdún kan tó oṣù 5 lọ báyìí.
Ẹ ṣẹ̀ jáde lẹ́wọ̀n ni.
2024 December ni mo jáde, 30 ọkọjọ́ kan tá a máa fi bọ́ sí 2025 ni mo jáde. Ìyẹn ni gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n á gbọ́ pé ah ah, báwo lẹ ṣe máa gbé adé àtẹ̀yìn tẹ máa dájọ́ kú fún tó dẹ̀ ti wà ní ọgbà ẹ̀wọ̀n fún ọdún 14 tí ò dẹ̀ rọ́nà àbáyọ? Òyìn ni gómìnà lóríire, the dancing governor of Osun State, His Excellency Governor Nurudeen Jackson Ademola Adeleke. Bàbá dáadáa, ìmọ̀ọ́lẹ̀, ah, bàbá ni bàbá yẹn.
Ìyẹn ńlá.
Kété tán gbọ́ báyìí náà, ah, nínú ìpínlẹ̀ tí mo jẹ gómìnà lé lórí náà ti gbéyàn lọ ẹ̀wọ̀n nítorí adé àtẹ̀yìn tán dẹ̀ nìkan lọ pa. Kété tán gbọ́ báyìí náà, ah, nínú ìpínlẹ̀ tí mo jẹ gómìnà lé lórí náà ti gbéyàn lọ ẹ̀wọ̀n nítorí adé àtẹ̀yìn tán dẹ̀ nìkan lọ pa. Ó tó wá jọmọ ẹyọ kan lọ́wọ́ yàtọ̀, ó yá, ẹ lọ filẹ̀. Pẹ̀lú agbára àtàṣẹ gẹ́gẹ́ bí gómìnà orílẹ̀-èdè Ọ̀ṣun, ìyàmí ìpínlẹ̀ Ọ̀ṣun, bí mo ṣe gbòmìnira nìyẹn o. Ṣe dára gbòòrò padà tẹ̀yìn àtẹ̀mí fi ń wò mí léni ni. Tí ìbá ń ṣe bẹ́ẹ̀, màá ṣì wà lọ́gbẹ̀wọ̀n lọ́jọ́ yìí. Tí ìbá ń ṣe ọpẹ́lọpẹ́ gómìnà Adémọ́lá Adélékè.
Àwọn onídìí owó yín o, ẹ kó owó yín lọ. Ìmọ̀ọ́lẹ̀ orí over bridge la wà yìí o.
Ànídìí owó yín.
Ìwọ tó wá ń bọ̀ lágèrè.
Gbé báyìí, gbé báyìí, gbé báyìí. Yóò lọ báyìí, yóò kó títì.
Ìwọ tó wá ń bọ̀ lágèrè tó dé fẹ́ rí tó wá dé bí bàbá sí náà o.
Ẹ máa gbówó yín lọ.
Wá sí náà o. Owó kọ́ làwa fẹ́ jẹ, kò sówó la fẹ́ jẹ. Development, development làwa ń fẹ́. Yes, ẹni tó ń tún ìlú ṣe, tó ń tún títì ṣe, tó ń tọ̀nà ṣe, òun làwa fẹ́. Kì í ṣowó, kì í ṣe rẹ́sì, kì í ṣe gàárì. 50,000 kọ́ la fẹ́ jẹ. Yes, 50,000 kọ́ la fẹ́ jẹ. Nǹkan tá a ní ìdílé léyìí, development.
Sunkún fáwọn ará Ọ̀ṣun State.
I was weeping for those in Osun State.
Pẹ̀lú obìnrin olórí burúkú kan báyìí tó lọ ń gba rice tó ń pín.
With one
Obìnrin yẹn, àwọn ọmọ ẹ̀ máa gbàdúrà kan tó lè rógòlò láyé.
Ẹ̀mí mímọ́.
Àti gbogbo ẹ̀yin olóṣèlú wa tẹ́ fẹ́ sọ kádàrá wa sínú rice.
And you politicians that want to turn our destiny to rice.
It's a disgrace to the nation.
Ohun ìtìjú ni fún orílẹ̀-èdè.
Irú obìnrin yẹn yẹ kó ti wà látìmọ́lé láti jẹta.
Such a man supposed to have been locked up.
Ní orílẹ̀-èdè tó bá ní tìjú.
In a nation that has shame o.
That you brought rice to the social media.
Ó wá gbé rice wá sí gbangba wálé à.
And you are giving to people. Wọ́n sọ fún wa pé rice lẹ́gbàá yóò tẹ́ ẹ̀ bá ti dìbò fún wa, àmọ́ yóò ní soríire ó tiẹ̀ fárẹ́ gégùn.
Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ fọkàn yín balẹ̀. Like seriously, ẹ fọkàn yín balẹ̀. Ṣe rí Nigerian military and the Nigerian DSS, they are 100% neutral. Ìyẹn lásán mo fẹ́ jẹ́ kí ẹ fi fọkàn yín balẹ̀. Ẹ lè máa wò pé àìrọ́ ni pé wọ́n lè wà neutral. They are neutral. Nigerian military and the DSS are neutral. I know what I'm saying. Mo ti gba information débẹ̀ ni, so it is better for you to relax. Lóòótọ́ lóòótọ́, ó máa dàbí ẹni wípé ìjì yẹn jà, ó máa dàbí ẹni wípé kìnìún fẹ́ gbé nǹkan mì, but ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run bá nínú àánú rẹ̀, yín táwọn ará Ọ̀ṣun fẹ́, òun gangan ni ó fún yín. Bẹ́ẹ̀ ni, ẹni tẹ́ ẹ fẹ́, òun gangan lọ́lọ́run máa fún yín. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Nigerian military and the Nigerian DSS are neutral. Mo ń sọ fún yín bẹ́ẹ̀, just be rest assured. Mi ò mọ̀ pa tàwọn ọlọ́pàá o, but ṣe rí Nigerian DSS and the Nigerian military, àwọn méjèèjì yẹn, they are neutral. So ìyẹn lásán ó yẹ kọ́kàn yín fi balẹ̀. Ẹ máa rí pé even the governor is saying it wípé "I am not afraid." Ẹ fọkàn yín balẹ̀. I want to say thank you again to the Nigerian military. I want to say thank you again to the Nigerian DSS. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, tọ́lọ́run ọba ní òṣè. Bọ́ ẹ̀yin èèyàn, ẹ ṣèkún fàdúrà o, ẹ kún fàdúrà kọ́lọ́n gba gbogbo àkóso, kọ́lọ́n gba àkóso ni o, because pìtìpìtì pìtìpìtì ó pọ̀.
Ará kò yẹ gbà wá o, APC ò gbọ́dọ̀ wọlé o. Ará kò yẹ gbà wá o, APC ò gbọ́dọ̀ wọlé o. Tiwa lọ́lọ́run ó ṣe. Tiwa lọ́lọ́run ó ṣe. Ẹ bá ń jáwé jáwé, kẹ́ ẹ wàgbò wàgbò, kẹ́ ẹ yáwó yáwó. Tiwa lọ́lọ́run ó ṣe. Accord. Oneness and progress. Accord. Accord. Téńté la wà.
Ẹ̀rọ òun fa tí mo fẹ́ fi lé lórí. Ó dolúwo wo jìjì wowó, ó dolúwo wo jìjì wowó, òkú ajá kì í gbó, bẹ́ẹ̀ ni òkú àgbò kì í kàn. Èèwọ̀ ni njọ́ tá a bá ti tẹ̀mí bá ti bọ́ lára ajá, ajá náà ò tún gbó mọ́ nílé ayé, ó dèwọ̀ òrìṣà. Ọjọ́kíjọ́ tábò bá fayé lẹ̀, àgbò náà ò tó kàn mọ́, ó dèwọ̀ òrìṣà. Gbogbo tá a bá wí lórí òkè pẹ̀lú ní láàárọ̀ ó mọ ọ̀rọ̀ mọ́, torí pé òjò báyìí lóró náà máa múgi, òjò báyìí lóró tọ́ máa múlẹ̀. Ìjọ tí akérèǹgbọ̀n bá tagbò, ìjọ náà ní máa kan ilẹ̀ pa. Ẹran tọ́ka bá fẹnu sọ báyìí, ẹnu ọ̀ka ní òkú sí. Gbogbo eléyìí tá a bá wí lẹ́nìí, àárọ̀ ó rọ̀ mọ́, àyàfi tí kì í bá sòdodo ọ̀rọ̀ àwọn bàbá wa ló kù ní òfin ní rí bẹ́ẹ̀. Adémọ́lá yóò jáwé olúborí, àwọn ọ̀tá rẹ̀ wà nínú ìgbèkùn ìjọ náà lọ́hùn ní 15th of August. Lágbára ọba tó wà nílé ayé, ọkàn kan tádémọ́lá fi ṣe dáadáa sínú ìlú, má yí padà o, má bá a yí lọ́kàn padà, èṣù má yí lọ́kàn padà. Kẹ́ ẹ jẹ́ kí Adémọ́lá ọmọ Adélékè kẹjọ ṣe ju gbogbo tó ti ṣe tá a fi ń pè lẹ́ni ire lọ. Wọ́n dolú, ó dolú wowo jìjì wowo, ó dolú woro jìjì wowo, òkú ajá kì í gbó, òkú àgbò kì í kàn, ó dolú wowo jìjì wowo.
Ẹ̀kọ́ kan tá a kọ́ nù nínú ọdún Fátánṣe nínú ọdún yìí, wọ́n ní tá a bá ń wúre fẹ́nìkan tá a bá rí tó ṣe dáadáa, tá a bá fẹ́ kẹ́nìyàn continue iṣẹ́ tó ṣe, wọ́n ní tá a bá ti wúre fún tán, ká máa sọ pé kọ́kàn rẹ̀ ó mọ̀ yí padà kúrò níbi dáadáa, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà la fi opportunity gba àyè fún nípa dáadáa tó ti ṣe àbí táwọn bàbá wọn ti ṣe, tó jẹ́ pé àdéhùn òdìdí òun ni ó wàá ba gbogbo iṣẹ́ yẹn, ìrìn àjò táwọn ẹni ìṣáájú ti ṣe àbí tóun fúnra rẹ̀ ṣe, ìrìn àjò ní ó bá ba gbogbo ẹ̀ jẹ́. A máa wáyé bẹ́ẹ̀. So wọ́n wá ní ká má mọ tá a bá ti ṣèwúre fún wọn tán, a gbọ́dọ̀ lóhùn yẹn, ohun fẹ̀ yẹn wọlé pé gbogbo ẹnikẹ́ni tá a bá wúre yìí fún, Adémọ́lá Adélékè àti wú fún ọ lónìí, yóò sì yóò tẹ̀ mọ́ ọ lára lágbára lọ́wọ́ Elédùmarè. Tó bá ti wá tẹ̀ mọ́ ọ lára, ọkàn rẹ ò gbọ́dọ̀ gbòdì láti mọ̀ ṣe dáadáa mọ́. Bá ti wí ló máa rí, èé ò bá ti wí ló máa rí, bá ti wí ló máa rí, èé ò bá ti wí ló máa rí, èyí ẹ wí ẹ àárọ̀ àárọ̀ mọ́, bá ti wí ló máa rí. Ọmọ Adélékè, bá ti wí ló máa rí, èé bá ti wí ló máa rí, èyí ẹ wí ẹ àárọ̀ àárọ̀ mọ́, bá ti wí ló máa rí. Ọkàn rẹ ò ní gbòdì láti má ṣe dáadáa mọ́, ọ tún ṣe ribiribi ju lè tọ́ ti ṣe látẹ̀yìnwá lọ lágbára àwọn tó nílé ayé, lágbára lẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkẹ́rẹ́ alápòkà tọmọ yàrá yín pè lọ alápòore, lágbára lẹ̀ abálẹ̀ pín lónìí lórí ọ̀rọ̀ rẹ. Ìwọ ló jáwé olúborí nípínlẹ̀ Ọ̀ṣun bí ó ti rí nù.
Gbogbo ojú ẹni arọ̀ lóye. Gbogbo ọmọ Ọ̀ṣun ti lẹ́tọ̀kọ́, gbogbo ẹ̀yin tìlú ńláńlá, ìlú kéréje kéréje, gbogbo ìlú tó ṣe dìde ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ pèpè sí wọn lọ. Ẹ jáde, ẹ túyáyá, ẹ dìbò bá Débọ́lá, ẹ dúró sí ọmọ ogun. Olè ni wọ́n, olè ni wọ́n máa ń jà. Ìbọn àtàdá ni wọ́n máa fi ń dìbò. Ẹ má jẹ́ wọn gbàgbó tí ìdìbò yín lọ. Wèrè ọmọ tí ń pera rẹ̀ lẹ́rọ̀ àríkẹ́. Ìgbà tó bá gbọ́ Bádémọ́lá Adélékè ló wọlé, odò Ọ̀ṣun ní ọ̀nà rèé kó sí tójú ó dojú ẹni arọ̀ lóyè.